Kristi.
Ẹ kúrọ̀lẹ́, káàbọ̀ sórí ètò Àwárí. Inú mi tún dùn láti wà ní iwájú wa ní ìrọ̀lẹ́ tòní. Mo gbàgbọ́ pé Ọlọ́run ti bá wa sọ̀rọ̀ ní àwọn ilé ìjọsìn wa lónìí káàkiri. Fún àwọn tá a bá ní ilé ìjọsìn, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, màá tún sọ lẹ́ẹ̀kan sí i. Ó ṣe pàtàkì fún wa láti ní ilé ìjọsìn, torí ilé ìjọsìn tá a bá ń lọ náà ló máa ràn wá lọ́wọ́ láti lè dàgbà. Ibẹ̀ láti máa rí olùṣọ́ àgùntàn tí ó máa ń bójútó wa, tí ó máa jẹ́ ká lè dàgbà sókè nínú ẹ̀mí, torí ó ṣe pàtàkì fún wa. Ẹ má sọ pé à màá máa bá wọn wò lórí fọ́nrán àbí máa wò lórí ẹ̀rọ ayélujára. Lóòótọ́ ẹ lè wò lórí fọ́nrán, ṣùgbọ́n ó ṣe pàtàkì torí Bíbélì jẹ́ kó yé wa, ó ní ẹ má ṣe kọ ìpéjọpọ̀ ara yín sílẹ̀, nítorí ó ṣe pàtàkì fún wa láti ní ibi tá a ti ń jọ́sìn. Lónìí a ó máa tẹ̀síwájú lórí ètò Àwárí, a ó máa tẹ̀síwájú níbi tá a bá ètò Àwárí dé. Mo gbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ni Ọlọ́run ti ń tún ayé wọn ṣe, Ọlọ́run ti ń gbé ìpele, Ọlọ́run ti ń gbé ayé wa lọ sí ìpele tó kàn, torí a ti ń gba ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ nínú yín bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń tún ayé yín ṣe àti bí agbára Ọlọ́run tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ bó ṣe ń farahàn láàrin nínú ìdílé yín. Lónìí a tún máa tẹ̀síwájú lórí àkòrí tá a ti bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ oṣù yìí, lè ta pè ní agbára Ọlọ́run. Àti jẹ́ kó yé wa ìtumọ̀ agbára Ọlọ́run pé ó ní ìwàláàyè ẹ̀mí mímọ́. Àti jẹ́ kó yé wa pé agbára Ọlọ́run wà nínú ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú Kristi. Lónìí a ó máa ṣe àyẹ̀wò, a ó máa ṣe àwárí lórí báwo la ṣe lè mú agbára Ọlọ́run yìí wá sínú ìṣe, báwo la ṣe lè lo agbára Ọlọ́run yìí, ìgbà wo gangan ni agbára Ọlọ́run yìí ṣe é lò, àti wípé ṣó máa ń tán ni, torí ọ̀pọ̀lọpọ̀ máa ń wò pé ah, Olúwa fún mi ní agbára sí o, agbára mi ò tó, wá gbé agbára wọ̀ mí sí. Ṣé agbára Ọlọ́run máa ń tán ni? Tó bá yẹ pé ó ń tán, kí la lè ṣe tá a tún fi rí ní ìgbà, àbí kí ni ó jẹ́ nǹkan tá a lè ṣe láti lè mú kí agbára Ọlọ́run kó wà síbẹ̀? Àwọn nǹkan tá a máa ṣe àyẹ̀wò rẹ̀ lónìí nìyẹn. Níbi tá a kà ní ọ̀sẹ̀ tó kọjá, máa tún bẹ̀ kà, ṣùgbọ́n a ó sún mẹ́yìn díẹ̀. A bẹ̀rẹ̀ láti ìwé Jákọ́bù orí 5 ẹsẹ̀ 16. Ó ní ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún ara yín, kí ẹ sì máa gbàdúrà fún ara yín kí a lè mú yín lára dá. Iṣẹ́ tí àdúrà olódodo ń ṣe ní agbára púpọ̀. Ẹ jẹ́ kí n sáré ṣàlàyé ìbẹ̀rẹ̀ yẹn fún wa kó tó di pé mo sọ ìparí, torí ọ̀pọ̀lọpọ̀ ní ibẹ̀ yẹn ó lè má yé. Ó ní ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún ara yín. Tẹ́ bá wo bẹ̀ yẹn, ó ní fún ara yín, kò ní fún Ọlọ́run. Kò ní pé ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fún Ọlọ́run, ó ní ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún ara yín kí ẹ sì máa gbàdúrà fún ara yín. Nǹkan tó ń sọ níbí ni pé tí ẹnìkan bá ṣẹ̀ ẹ́, sọ fún, torí ọ̀pọ̀lọpọ̀ àtúnkà bí n sá ni pé torí ẹ̀ṣẹ̀ lòun ò ṣe agbára lò. Ẹ ka bẹ̀ yẹn dáadáa. Ó ní ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún ara yín. Ìyẹn ni pé ok, arákùnrin yìí ṣẹ̀ mí, mo máa lọ bá bùrọ̀dá nǹkan tẹ̀lé ṣe lẹ́ẹ̀kan yẹn, mi ò láìkí ẹ. Torí kí ni? Tí mi ò bá sọ fún, inú mi ò ní dùn sí. Kò sí àdúrà tí mo bá fẹ́ gbà tó máa jẹ́ ìtẹ́wọ́gbà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ní kíní òye. Ẹ a ò tí ì bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò, bí a ta bá padà dé láti òkè lọ, a ó sáré wo bẹ̀rẹ̀ tó lórí pé a tẹ̀síwájú, torí ó ṣe pàtàkì fún wa láti ní òye Bíbélì nígbà tá a bá ń kà. Jẹ́ ká kọjá lọ sókè lọ́hùn ká jọjọ yin Ọlọ́run.
Ẹ kú ìkàlẹ̀, ẹ̀mí aláyọ̀, ẹ̀mí ọ̀run o, àdàbà mímọ́, ẹ kú ìkàlẹ̀. Agbára tó jayé àtọ̀run lọ, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ kú ìkàlẹ̀, ẹ káàbọ̀, ẹ kú ìkàlẹ̀, ẹ káàbọ̀, ó ẹ kú ìkàlẹ̀. Ó dé láti wá sọ ogun di ògo. Ó dé láti wá sọ ẹkún di ẹ̀rín. Ó dé Wá sọ ìbànújẹ́ dayọ̀. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ káàbọ̀. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ káàbọ̀. Bàbá, ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀. Ẹ̀mí mímọ́ ti ṣagbára di ọ̀tun. Òpó kan tó gbé ayé àtọ̀run o. Olówó orí àwa o. Ẹkún tó kọjá gbogbo òkè pátá. Òde láti wá sọ ẹkún dẹ̀rín. Òde láti wá sọ ẹ̀gàn di ògo. Ó ti dé sáàrin wa o. Ẹ kú ìkàlẹ̀. Ó ti dé sáàrin wa o. Ẹ máa kú ìkàlẹ̀ o. Ó ti dé sáàrin wa o. Ẹ máa kú ìkàlẹ̀. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Àdàbà mímọ́ òde ọ̀run. Ẹ kú ìkàlẹ̀. Ọ̀la ṣán lọ nílẹ̀, gbogbo èèyàn tó ń wò wá, ẹ̀bù tiyín. Ẹ̀rín pọ̀ nílẹ̀, gbogbo èèyàn tó ń wò wá, ẹ máa kó tiyín. Ẹkún tán, òṣè gbẹ̀dànù. Ògo borí ogun, agbára ọ̀tá pin. Ó ti dé sáàrin wa o. Akọni ẹlẹ́rù ó yọ̀dé bó ti ń dé. Ẹ̀mí mímọ́ ọ̀run, ẹ kú ìkàlẹ̀. Ẹ̀mí aláyọ̀, ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí olóore, ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń tàn mọ́lẹ̀ sí ipa òkùnkùn ọ̀nà, ẹ máa kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń ṣíni níyè láti mọ ohun tó tọ́ àti ohun tó kàn, ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń sọ agbára di ọ̀tun, ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń sa aláìsàn dá lára pípé, ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń sọ kúdìyè lẹ́káyà bá kúdìí abàsùdé abalékéyà. Ẹ̀mí tó ń sọ ikú di ààyè yídí àkàbò sùndé àbá. Ó yá, ẹ̀mí tó ń ṣí ilé ọmọ, ẹ káàbọ̀ o. Ẹ̀mí tó ń ṣí ilé ọmọ fọmọ sí méjì, mẹ́ta, mẹ́rin. Ẹ̀mí tó ń sọ ikú dáàyè o. Ẹ̀mí tó ń jí ohun gbogbo tó ti kú dìde pátá. Ẹ káàbọ̀ sáàrin wa. Ẹ máa kú ìkàlẹ̀ o.
Hallelujah, hallelujah. Ah, kò ságbára tó dàbí agbára Kristi.
Ẹ jẹ́ ká padà síbi tá à ń kà lọ lẹ́ẹ̀kan, torí àkókò tó kò lè tó, ṣùgbọ́n iye ìwọ̀nba díẹ̀ tá a bá ní náà la ó máa fi ṣàwárí lẹ́sẹẹsẹ fún wa. Ẹ wọ́n tá a kà lẹ́ẹ̀kan yẹn, ó ní ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún ara yín, kí ẹ sì máa gbàdúrà fún ara yín kí a lè mú yín lára dá. Mò ń sọ lẹ́ẹ̀kan, mo ní wípé ibi ò sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run, ó ń sọ̀rọ̀ nípa àwa sí ara wa. Ìyẹn ni pé tí arákùnrin bá ṣẹ̀ mí, màá bá máa sọ fún àǹtí, nǹkan tẹ́ ẹ ṣe lẹ́ẹ̀kan yẹn mi ò like ẹ̀, ẹ má tún ṣe bẹ́ẹ̀ mọ́. Àá dẹ̀ ṣe kí ni o, àá bára wa rẹ́, àá dẹ̀ gbàdúrà fún ara wa, nítorí àdúrà tá a bá gbà fúnra wa yìí mú ọkàn wa lára dá. Ìwọ̀n bá kìíní yẹn á mú ọkàn wa, ìwọ ọkàn wa á ní àlàáfíà sí ẹni yẹn. Ìṣe pé nítorí pé ẹnìkan wá ṣẹ̀ wá, mi tẹ̀ ní bá sọ níbo mi ò tún bá irú ẹni bẹ́ẹ̀ ò ń ṣọmọ Ọlọ́run, torí kò sí àdúrà tó fẹ́ gbà tó máa ṣiṣẹ́. Jésù jẹ́ kó yé wa nígbà tó wà láyé, ó ní pé tí o bá bá arákùnrin rẹ ní aáwọ̀ tó dẹ̀ fẹ́ wá gbé ẹbọ wá síwájú Ọlọ́run, ó ní fi ẹbọ ẹ̀ sílẹ̀ sórí pẹpẹ, ó ní kọjá lọ, kọ́kọ́ lọ bá ẹnìyẹn làjà, torí kò sí nǹkan tó fẹ́ ṣe níwájú Ọlọ́run nígbà tó bá ń bá èèyàn jà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ni ò mọ kínní. Ẹlòmíì á wá sí ilé ìjọsìn, á ké látàárọ̀ dalẹ́, tó bá délé ẹni tó ń bájà yẹn á sì tún máa bájà. Ọlọ́run ò kì í ṣe alálùpàyídà, Ọlọ́run ò kì í ṣe kàmìkàmì. Ọ̀rọ̀ ẹ̀ ti wà ń bẹ̀, ó lè máa báyàn jà kó rò pé bóyá àdúrà ẹ̀ máa jẹ́ ìtẹ́wọ́gbà. Nǹkan àkọ́kọ́ tá a gbọ́dọ̀ kọ́kọ́ mú kúrò ní, ó ní tí ó ní ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ara yín fún yín. Tó bá dẹ̀ jẹ́ pé ìwọ ló ṣẹ̀ lọ́ba, ah, mo mọ̀ pé mo ṣẹ̀ yín lẹ́ẹ̀kan, nǹkan tí mo ṣe yẹn, ẹ má bínú. Jésù jẹ́ kó yé wa pé débi pé ẹnìyẹn ló ṣẹ̀ o, kọ́kọ́ ló ṣẹ̀, ó ní lọ bá sọ fún ó ní tí ò bá dáhùn, wá èèyàn méjì kẹjọ lọ bá. Ó ní tí ò bá dáhùn, ó ní lọ fi ẹjọ́ ẹ̀sùn olùṣọ́ àgùntàn. Tí ò bá wá dáhùn, ẹ filẹ̀. Kí nìyẹn? Ìyẹn ni pé ní gbogbo ọ̀nà a gbọ́dọ̀ rí pé a wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Kò sóhunkóhun tí ẹnikẹ́ni lè ṣe fún wa tó gbọ́dọ̀ fa nǹkan tá a wá di ìbínú. A lè bínú o pé à kọ́tẹ́ni ṣe mi ò nífẹ̀ẹ́, ṣùgbọ́n ẹ má jẹ́ kí ìbínú, kí òòrùn kó wọ̀ bá ìbínú yín. Bẹ́ẹ̀ ni Bíbélì ṣe sọ ní ìwé Éfésù. Ìyẹn ni pé ìbínú wa kó má jẹun tá a wá dì mú pé à níbo èmi àti ẹ̀ níbo àti ee èmi ò tún bá sọ̀rọ̀ mọ́. Irú ẹni bẹ́ẹ̀ ò ṣọmọ Ọlọ́run. A lè bínú, ṣùgbọ́n ìbínú wa kó má kọjá lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn náà, lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn náà, nítorí agbára Ọlọ́run, ìwà láàyè Ọlọ́run tó wà nù wa. Ó ní pé ẹ bá ara yín ṣọ̀rẹ́. Ibi tí mo wà ń lọ gangan ní ká wá fi tẹ̀síwájú pé báwo la ṣe lè mú agbára yìí wá sínú. Ó ní nítorí iṣẹ́ tí àdúrà olódodo ń ṣe, ó ní agbára púpọ̀. Ó ní agbára púpọ̀. Iṣẹ́ tí àdúrà olódodo ń ṣe, ó ní agbára púpọ̀. Àdúrà olódodo máa ń ṣe iṣẹ́ agbára. Ibi tí agbára ọmọ Ọlọ́run wà nìyẹn o. Agbára ọmọ Ọlọ́run wà ní àdúrà kàlàfí bóra kàní àsọ̀ntẹ̀lẹ́yà. Tá a bá lè gba àdúrà, a máa rí agbára Ọlọ́run. Àdúrà olódodo ó ń fi iṣẹ́ agbára hàn. Pétérù ní ohun tí mo ní mo fi fún ọ, dìde. Àdúrà ni. Àdúrà ni Pétérù gbà ń bẹ̀yẹn. Ó ní ohun tí mo ní. Torí mò ń sọ̀rọ̀ àdúrà sí ọ̀pọ̀lọpọ̀ ó pé màá lọ tira mi mọ́nú ilé fún bí ojúmọ́, màá gba àdúrà kí n lè rágbára lò. Ìyẹn nìkan kọ́ ni mò ń sọ. Ara ẹni òṣùgbọ́n ìyẹn kọ́ ni mò ń sọ. Àdúrà òun ni ọ̀rọ̀ tó sọ nípasẹ̀ ìmọ̀lára pé agbára Ọlọ́run wà nínú ẹ̀. Òun ni ó ṣe sọ pé àdúrà olódodo ó ń ṣiṣẹ́ agbára. Kíní kan ṣẹlẹ̀, mo lọ wàásù ní ilé ìjọsìn kan ní bí ọdún 4 5 sẹ́yìn, mi mọ̀ bóyá ó ti pọ́dún 6 báyìí. Nígbà tí mo wá débẹ̀, mò ń ṣàlàyé nǹkan kan nípasẹ̀ agbára Ọlọ́run tí mò ń sọ yìí náà ni. Mo wá ń ṣàlàyé fún wọn, mo ní nígbà tí ọmọ Ọlọ́run bá ń gbàdúrà, pàápàá jùlọ tó bá ń fèdè fọ̀, mo ní ibi náà là ń fi ń ṣàgà, mo ní ó máa ń mú kí agbára Ọlọ́run kó wá sí, kó kúrò ní inú ẹ̀mí wá sí ohun tí a lè fojú rí. Like, agbára Ọlọ́run, èèyàn lè gba àdúrà débi pé agbára Ọlọ́run á jẹ́ nǹkan tá a lè fojú. Èèyàn lè gbàdúrà débi pé tán bá fọwọ́ kan èèyàn, wọ́n á mọ̀ pé àwọn gan fọwọ́ kan nǹkan. Ó ṣeé ṣe. Mo dẹ̀ sọ, mo a ṣe ìdánwò yẹn ní inú ilé ìjọsìn yẹn ní ọjọ́ yẹn.
Mọ̀ bóyá wọ́n lè bá wa fi fídíò yẹn sí bí mo ṣe ń sọ̀rọ̀. A ṣe ìdánwò yẹn ní ọjọ́ yẹn. Mo dẹ̀ ní ó yá, èèyàn méjì kó jáde. Èèyàn méjì dẹ̀ jáde. Mo ní káwọn méjèèjì kán bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, kán máa fèdè fọ̀ pé kí gbogbo èèyàn máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ o láàárín ìṣẹ́jú díẹ̀ sí láàárín àwọn méjèèjì. Àdúrà tó ń gbà yìí á mú kí agbára Ọlọ́run kúrò nínú ẹ̀mí kó wá sí nǹkan tá a lè fojú rí débi pé ẹnikẹ́ni ò ní lè gbàárín wọn kọjá. Kí ni ìdí tí mo fi ṣe bẹ́ẹ̀? Torí mo fẹ́ jẹ́ kó yé yín pé agbára wà nínú ọ̀rọ̀ ẹnu ọmọ Ọlọ́run. Nígbà tó bá ti ń sọ̀rọ̀ láti inú òye pé agbára wà nínú mi, nígbà náà agbára Ọlọ́run máa farahàn. Òun mo ṣe sọ ní ọ̀sẹ̀ tó kọjá, mo ní ìmọ̀ wa ló sọ bá a ṣe máa ń gbádùn agbára Ọlọ́run sí. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tó bá bá mi, wọ́n ní àwọn ní àìsàn kankan báyìí àbí nǹkan kan ṣẹlẹ̀ báyìí, màá ní ṣe nǹkan báyìí, àbí tó bá yẹ pé àìsàn màá ní kúrò nínú àgọ́ ara yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa kúrò. Nítorí kí ni? Ìmọ̀lára yìí wà níbẹ̀ wípé agbára Ọlọ́run wà nínú mi. Eléyìí ń ṣe pé bóyá mò ń tiraka àti lò, Ọlọ́run ló fi síbẹ̀. Tí ò bá ṣiṣẹ́, èmi kọ́ ni ojú tì. Hallelujah! Èmi kọ́, torí Ọlọ́run ló sọ fún mi pé òun ti gbé agbára mi lé mi lọ. Èmi náà dẹ̀ ló máa fi tún ayé àwọn ènìyàn ṣe. Tí ayé àwọn èèyàn ò bá dẹ̀ gba àtúnṣe, èmi kọ́ lójú tì, torí agbára yìí kì í ṣèmi ni mo ṣẹ̀dá ẹ̀. Ọlọ́run ló nínú ọlá ńlá ẹ̀ ló gbé lé mi lọ́wọ́ pé nítorí pé o gbàgbọ́ nínú mi, ò gbà. Nǹkan tájọ kànú Bíbélì nìyẹn. Òun náà mo fi àmọ́ mo ṣe ń ṣe àwárí ẹ̀ fún ẹ̀yin náà, pé ẹ̀yin náà lè jẹ àǹfààní kan náà yìí, pé agbára Ọlọ́run yìí kan náà ó ń gbénu yín tẹ́ bá gbàgbọ́ nu Kristi. Tẹ́ bá ka ohunkóhun nínú Bíbélì tí Jésù Kristi ti ṣe, ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ, nítorí gbogbo nǹkan tí Jésù fi jẹ́ Jésù. Mọ̀ pé mo ti kọ́ yín ní àwárí tá a ṣe ní oṣù tó kọjá pé ta ni Jésù? Ẹ̀yin gangan ni Jésù. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé àṣé mi ni Jésù ni, èmi ni. Ìwọ gangan ni Jésù, torí gbogbo nǹkan tí Jésù Kristi fi jẹ́ Jésù ni a fi lé ọ lọ́wọ́ níjọ́ tó gbàgbọ́, níjọ́ tó sọ pé Jésù, mo gbàgbọ́ pé o kú, mo jíǹde. Gbogbo nǹkan tí Jésù fi jẹ́ Jésù yẹn láti kó lé ọ lọ́wọ́, gbogbo ẹ̀ ló ń gbénú ẹ báyìí. So ìwàláàyè Ọlọ́run àti ìfarahàn Ọlọ́run ó kù sí àwa ènìyàn yìí lọ́wọ́, àwa ọmọ Ọlọ́run tó wà ní ayé, ó kù sí wa lọ́wọ́. Òun ni a ṣe kà ní ọ̀sẹ̀ tó kọjá, ní ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní ènìyàn bí àwa. Ẹ ti ẹ̀ gbọ́, tí Elijah tí ò ní ìyà nípẹ̀kun tẹ̀yìn ní lónìí tó bá lè ṣerú nǹkan báyìí, mélòó mélòó ni ẹ̀yin tẹ́ wá ní ìyà nípẹ̀kun? Ẹ̀mí Ọlọ́run ò gbé nínú Elijah o. Ẹ̀mí Ọlọ́run máa ń wá, ó máa ń lọ ni. Ṣùgbọ́n kò sí ìgbàkígbà tí ẹ̀mí Ọlọ́run bá ti wà pẹ̀lú Elijah, Elijah máa ń lo agbára yìí. Ó ní ọba Áhábù, ó ní òjò ò ní rọ̀ ní orílẹ̀, ó ní ẹ kọ sílẹ̀, òjò ò ní rọ̀. Ó dẹ̀ sọ tàṣẹtàṣẹ, ó dá lójú, torí ó mọ irú èèyàn tó ń jẹ́, ó mọ irú nǹkan tó ń bá òun gbé. Bíbélì jẹ́ pé fún odindi ọdún 3 òjò rọ̀. Òun gan fúnra ẹ̀ tó sọ̀rọ̀, ó tún jẹ́ ìyanu nǹkan tó sọ, torí nígbà tí òjò ò bá rọ̀, nǹkan kan ò ní wù. Ó ní òjò bí bá ibẹ̀ yẹn kọ́ ló, ibẹ̀ yẹn kọ́ ló, tó bá tiẹ̀ jẹ́ pé ibẹ̀ yẹn ló parí sí, ìyẹn bàdà. Ṣùgbọ́n ó tún ní èmi ni mo tì í, èmi náà ni màá ṣí. Ó tún lọ bá Áhábù nígbà tí wọ́n padà rẹ̀, ó ní òkè, ó ní máa lọ ilé ẹ̀ bẹ́yẹn, ó nítorí tó o bá ṣọ́ra kó o tó délé, òjò máa pa ẹ́. Ah! Níbo la ti ń rírú àwọn ènìyàn bí eléyìí? Ó ìmọ̀lára agbára Ọlọ́run yẹn ó ti kún jù. Ó ṣe nígbà tó ń sọ̀rọ̀ yìí, nǹkan kan ò jọ bí ẹni pé òjò fẹ́ rọ̀. Ìṣe pé bóyá ibi gbogbo ibi tí ń kù gírí àwọ̀ tó bá nígbà tí ó ń sọ, oòrùn ràn kíkankíkan, ṣùgbọ́n kí ni ó mọ irú èèyàn tó ń jẹ́ pé òun ò lè sọ̀rọ̀ kó yí padà. Bẹ́ẹ̀ ni gbogbo ọmọ Ọlọ́run ṣe rí. Tí gbogbo ọmọ Ọlọ́run bá ní òye yìí pé ọ̀rọ̀ wọn ò lè yí padà, ayé yìí máa yí padà pẹ̀lú àwọn kan tẹ́ máa rí pé ń dáwọ́lé. Wàá kàn débi iṣẹ́ wa ní òkè, nǹkan báyìí ni kò ṣẹlẹ̀, torí o ti mọ̀ pé ọ̀rọ̀ ẹ ò lè yí padà, agbára Ọlọ́run gbénú ẹ̀. Ó ní ọba, ó ní ẹ tètè máa lọlé, nítorí tí ẹ bá tètè, òjò yìí máa ka yín. Nígbà tó ń sọ̀rọ̀, òòrùn náà kò dẹ̀ tí gbàdúrà, ṣùgbọ́n ó ń sọ̀rọ̀ nínú ìmọ̀ wípé agbára Ọlọ́run wà pẹ̀lú òun. Bíbélì jẹ́jẹ́ kó yé wa pé ọba dẹ̀ kúrò níwájú ẹ̀, ọba dẹ̀ gbé ẹṣin, ó ń lọ, ó kọjá lọ sínú ìyẹ̀wù ẹ̀. Bíbélì ni ó gbé orí ẹ̀ sí àkàtà ẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà pé kí òjò kó rọ̀.
Àdúrà olódodo ó ń ṣe iṣẹ́ agbára. Àdúrà olódodo, mo ti kọ́ wa ní àwọn àwárí tá a ṣe sẹ́yìn. Olódodo ni ẹni tó gbàgbọ́ nù Kristi. Olódodo kọ́ ni ẹni tó ń ṣe iṣẹ́, ẹni tí ò dẹ́ṣẹ̀. Olódodo ni ẹni tó ti gbàgbọ́ nù Kristi. Irú ọ̀pọ̀lọpọ̀ lè sọ pé à ṣèbí olódodo náà pé èmi ò kì í ṣe olódodo, ẹlẹ́ṣẹ̀ ni mí. Gbọ́ mi, olódodo níwájú Ọlọ́run òun ni ẹni tó gbàgbọ́ wípé Kristi kú fún un. A ka òdodo Kristi lé e lọ́rùn, nítorí nígbà tí Ọlọ́run bá ń rí, Ọlọ́run ò rí ẹnìyàn, Ọlọ́run rí Kristi, so a kà á sí olódodo. So àdúrà olódodo èyí tí irú ẹni bẹ́ẹ̀, ẹni tó gbàgbọ́ nu Kristi, tó bá ti ń gbàdúrà, agbára Ọlọ́run máa ń farahàn. Arákùnrin, arábìnrin kan wà tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ó ń gbọ́ mi pẹ̀lú ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ yẹn dẹ̀ ti ní àìsàn kan tó ti ń tó bí ọ̀sẹ̀ 2 sí ẹlẹ́kẹta láwa yìí. Ọlọ́run ní kí ìwọ gangan gbọ́wọ́lé ọmọ náà kó o dẹ̀ gbàdúrà fún pé kí àìsàn náà kó kúrò nínú ayé ẹ̀. Ẹ jẹ́ kí n gba ẹ̀rí yín ní àwọn nọ́mbà tó ń farahàn lójú àwòrán yìí. Hallelujah. Bí agbára Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Nígbà tẹ́ bá ti ní ìmọ̀lára wípé agbára Ọlọ́run wà pẹ̀lú yín, ohunkóhun tẹ́ bá sọ pẹ̀lú ìmọ̀lára yìí á di mímú ṣẹ. Bẹ́ẹ̀ ni pé Elijah dẹ̀ gbàdúrà lẹ́ẹ̀méje. Ó ṣe alákọ̀ọ́kọ́, ó sọ fún, ó ní lọ wò sójú ti ń rọ̀. Elijah lọ ní, ọ̀gá, nǹkan kan everywhere, òòrùn ràn gidi ni o. Tún padà, ó gbàdúrà lẹ́ẹ̀kejì, ó gbàdúrà lẹ́ẹ̀kẹta, ó gbàdúrà lẹ́ẹ̀kẹrin, ó gbàdúrà lẹ́ẹ̀karùn, ó gbàdúrà lẹ́ẹ̀kẹfà. Kí ni ìtumọ̀ ìyẹn? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí náà wá ti gbà lẹ́ẹ̀mejì ẹ̀mẹ́ta, ọ̀gá àwọn Ọlọ́run ò gbọ́jà rẹ̀ rárá. Mo sọ fún yín, mo ní Ọlọ́run kọ́ ló wà ní kíni, àwa yìí la wà ń díẹ̀. Ó kàn dàbí ìgbà téèyàn bá ń ṣílẹ̀kùn ní, nígbà téèyàn mú kí ilẹ̀kùn ilé bá tó dẹ̀ mọ̀ pé kọ́kọ́rọ́ ilé ni tó wá ṣí. Kì í ṣe pé bóyá wọ́n bùn ẹ́, o mọ̀ nǹkan tó fi tì í nì, o wá débẹ̀, o wá ń ṣí, kò ṣí. Ṣé wàá wá sọ pé à kọ́kọ́rọ́ yóò ṣiṣẹ́ o, wà wá jùlẹ̀? Rárá, ó mọ̀ pé kí yìí ló jí, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, wàá tì í bọ̀ náà ni, wàá tún tún yí pé à kí yìí mo fi tì í kí ní ìṣe. Tí ò bá tún ṣe, wàá tún yọ, wàá tún kì í sí, torí ó mọ̀ pé kí yìí ló ń ṣílẹ̀kùn yìí, á dẹ̀ ṣí. Torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lóhùn tó máa ti gbàdúrà bí ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta, tó máa ti rí pé àkíní ò mà dàbí pé ó ṣiṣẹ́ ní wò ó, mi ò rò pé Ọlọ́run fẹ́ dá mi lóhùn jàre. Ọlọ́run kọ́, ìwọ ló wà ń di ẹ̀. Ìdí nìyẹn tó fi tí Jésù Kristi fi sọ ní ìwé Lúùkù orí 18 ẹsẹ̀ 1, ó ní Jésù sì pa òwe wọ̀nyí kí àwọn ènìyàn lè mọ̀ pé ó dára fún ènìyàn láti gbàdúrà ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà. Àdúrà ò ń ṣe nǹkan tá a kàn mọ́ máa gbà ní ẹ̀ẹ̀kan àbí ńgbà tó wù wá. Àdúrà jẹ́ ohun tá à ń gbà ní gbogbo ìgbà yẹn, pé ní gbogbo ibikíbi tá a bá ti bára wa pàdé, a ní ìmọ̀lára wípé Ọlọ́run gbénu wa, Ọlọ́run wà pẹ̀lú wa. Ìmọ̀lára yìí àdúrà ni, torí ìmọ̀lára yìí ó máa sọ, tá a bá ní ìmọ̀lára yìí tòótọ́, bá ṣe máa máa sọ̀rọ̀, bá ṣe máa máa wà, ó máa yàtọ̀, torí a mọ̀ báyìí pé Ọlọ́run wà pẹ̀lú wa. Ìmọ̀lára yẹn ó jẹ́ ká mọ̀ pé òkè Ọlọ́run bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo ibi tá bá ṣe ń ṣiṣẹ́ wa níbi iṣẹ́, bá ṣe wà nílé wa, bá ṣe ń sùn, gbogbo nǹkan tá à ń ṣe, a mọ̀ pé òkè Ọlọ́run wà pẹ̀lú wa. Ènìyàn ní láti gbàdúrà ní gbogbo ìgbà. So ìmọ̀lára yìí ni ò ní jẹ́ ká lè pàdánù pé bóyá ìgbà kan wà tí agbára Ọlọ́run ò sí pẹ̀lú wa. Ló ṣe sọ bí ó ní àdúrà olódodo ó ń ṣe iṣẹ́ agbára, ó ń ṣe iṣẹ́ tó le, ó ń ṣe èràkàsọ̀ntàyàbàlà kò ṣe di parasi àṣọṣe. Àdúrà olódodo, ọ̀rọ̀ tí olódodo bá sọ ní orúkọ Jésù, ó ní agbára, torí agbára Ọlọ́run gbénú ẹ̀. Nígbà tó bá dẹ̀ ti sọ̀rọ̀ yìí pẹ̀lú agbára, agbára yìí tẹ̀lé. So ọmọ Ọlọ́run, ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú Kristi, agbára Ọlọ́run ó wà fún ìgbésí ayé ẹni bẹ́ẹ̀. Ìwàláàyè Ọlọ́run ó wà fún ìgbésí ayé ẹni bẹ́ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ kò kí ń ṣe ènìyàn lásán. Wí tẹ̀lé mi, èmi ò kí ń ṣe ènìyàn lásán. Mo mọ̀ pé ọmọ Ọlọ́run ni mí. Mo ní ìyè àìnípẹ̀kun. Agbára Ọlọ́run gbénú mi. Hallelujah. Agbára Ọlọ́run gbénú mi. Agbára Ọlọ́run gbénú mi. Ah, yẹ kó ra sanda yaba. Agbára Ọlọ́run gbénú mi. Agbára Ọlọ́run gbénú mi. Ohunkóhun tí n bá sọ, àṣẹ tẹ̀lé. Nítorí kí ni? Àdúrà olódodo ó ń ṣe iṣẹ́ agbára. Àdúrà olódodo ó ń ṣe iṣẹ́ agbára. Àdúrà èmi olódodo ó ń ṣe iṣẹ́ agbára. Hallelujah.
Mo gbàgbọ́ pé ẹ ti di alábùkún fún nínú ètò àwárí tòní, torí mo gbàgbọ́ pé kì í ṣe ní ìlàṣẹ bẹ̀rẹ̀. Láti bí ọ̀sẹ̀ 3 báyìí la ti ń wo àkòrí lórí agbára Ọlọ́run yìí. Tó bá máa di ọ̀sẹ̀ tó ń bọ̀, inú mi á dùn kẹ́ ẹ bá darapọ̀ mọ́ wa, nítorí ó lè má jẹ́ èmi nìkan ló máa wà níbí. Ó ṣeé ṣe ká pé méjì, ó ṣeé ṣe ká rí ìránṣẹ́ Ọlọ́run mìíràn kó darapọ̀ mọ́ wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní àwọn ọjọ́ tó bá kẹ́yìn oṣù yìí, a ó máa ṣe ní ọ̀nà tó yàtọ̀, gẹ́gẹ́ bí a ti ní bàbá wa ní oṣù tó kọjá. Ẹ ní oṣù yìí, ó ṣeé ṣe náà ká tún ní àwọn bàbá wa mìíràn kó tún darapọ̀ mọ́ wa, kó lè tún bá wa tan ìmọ́lẹ̀ sí agbára Ọlọ́run, àti pé kán lè fi agbára Ọlọ́run yìí tún tún ayé wa ṣe. Ṣùgbọ́n kí n tó máa kásẹ̀ ètò yìí ní ilẹ̀, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ lọ pẹ̀lú ìmọ̀lára yìí, kó dẹ̀ mọ́ tán sí àṣálẹ́ ẹnìkan, ṣùgbọ́n kẹ́ ẹ gbé eléyìí títí ayé yín, wípé ọmọ Ọlọ́run túmọ̀ sí Ọlọ́run ní àwòrán ẹran ara. Ìyẹn ni pé àgọ́ ara tá a ní yìí, àgọ́ ara ti wà yìí gangan yìí, ó ń gbé Ọlọ́run káàkiri. Ìdí nìyẹn tó fi sọ pé tí ọwọ́ wa bá kan aláìsàn, kì í ṣe pé bóyá ọwọ́ wa yìí gangan ni, ṣùgbọ́n nítorí agbára Ọlọ́run gbénu wa, Ọlọ́run gbénu wa, so Ọlọ́run ló fọwọ́ kàn. Tá a bá sọ̀rọ̀, Ọlọ́run ló sọ̀rọ̀. Ìdí nìyẹn tá a fi gbúdọ̀ máa sọ̀rọ̀ bó ṣe wù wá. Ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 4 jẹ́ kó yé wa. Ó ní ọmọ Ọlọ́run òun ṣe ẹni tó ń dá sí àwọn ẹ̀fẹ̀ ìranù. Bíbélì ṣe sọ nìyẹn. Àwọn ẹ̀fẹ̀ kan wà tá a lè dá sí nítorí a jẹ́ ọmọ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ní kíní òye. Àwọn kankan wà tá a lè sọ, àwọn èdè kan wà tá a gbúdọ̀ máa pè. Ọmọ Ọlọ́run la jẹ́, nítorí ohunkóhun tá a bá sọ, agbára Ọlọ́run ń tẹ̀lé. Àwọn orin kan wà tí ò yẹ ká máa kọ nítorí agbára Ọlọ́run ń gbénu wa, torí ọmọ Ọlọ́run la jẹ́. Tí àwọn nǹkan wọ̀nyí bá jẹ́ ohun tá a múlò, a rí i pé ohunkóhun tá a bá ń fi agbára Ọlọ́run yìí ṣe, a máa máa rí èsì ẹ̀. Mo gbàdúrà fún gbogbo àwa tá à ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, láti èní lọ, ẹ bẹ̀rẹ̀ sí ní máa fi agbára Ọlọ́run hàn. Báyìí ẹni tó ń gbọ́ mi lọ́wọ́ tí ò tí ì ní ìyè àìnípẹ̀kun, inú mi á dùn tẹ́ bá lè darapọ̀ mọ́ wa lónìí, torí ìyè àìnípẹ̀kun wà fún gbogbo ènìyàn. Kò dẹ̀ ṣeé ṣe fún yín láti jẹ ìgbádùn agbára yìí tẹ́ ẹ̀ bá ní ìyè àìnípẹ̀kun. Tẹ́ bá fẹ́ràn láti darapọ̀ mọ́ wa, ẹ wí tẹ̀lé mi wípé Jésù Olúwa, mo gbàgbọ́ wípé o kú, pé o sì jíǹde fún mi lọ́jọ́ kẹta. Mo gba ìyè àìnípẹ̀kun sínú mi lónìí. Láti òní lọ, mo di ọmọ Ọlọ́run. Àmín. Ó tán. Ẹ káàbọ̀ sínú agbo ìgbàlà. Ẹ̀yin náà ti di ọmọ Ọlọ́run. Ẹ ti agbára Ọlọ́run ti ń gbénu yín lọ́wọ́lọ́wọ́. Bíbélì jẹ́ kó yé wa ní ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì tá a fi bẹ̀rẹ̀ ní oṣù yìí. Ó ní ṣùgbọ́n ẹ̀yin yóò gbàgbára nígbà tí ẹ̀mí mọ́ bá gbà lé yín. Nígbà wo ni ẹ̀mí mọ́ bá bà, nígbà wo ni ẹ̀mí mọ́ bà lé yín? Nígbà tí ẹ gbàgbọ́. Iye ẹ̀yin tí ẹ gbàgbọ́, nítorí ẹ ti gbàgbọ́ nísìn, a ti fún yín ní agbára. Láti èní lọ, ẹ bẹ̀rẹ̀ sí ní fi agbára Ọlọ́run tún ayé yín ṣe. Ẹ fi tún ìdílé yín ṣe, ẹ fi tún ayé àwọn ọ̀rẹ́ yín ṣe, ẹ fi tún iṣẹ́ yín ṣe àti iṣẹ́ ìránṣẹ́ yín. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, fún àwọn ètò àwárí tá a ti ṣe sẹ́yìn, ẹ lè kọjá lọ sórí ẹ̀rọ ayélujára Kaftan TV Yorùbá lórí YouTube, kẹ́ẹ̀kan tẹ àwárí Spirit Philip síbẹ̀. Ó ṣe pàtàkì fún yín láti kẹ́kọ̀ọ́ nípa àwọn tá a ti ṣe sẹ́yìn, á mú yín dàgbàsókè sí nínú ẹ̀mí. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyè. Ó dàbọ̀, tún dọ̀sẹ̀ tó ń bọ̀.
Àwárí ìyè àìnípẹ̀kun nínú Kristi.